Mo ti pa iná. People can see me though, but we a máa ń tanná, a máa ń tanná. Kí ni mo tún tẹ̀ báyìí? Iná ti kú o. So iná náà ní ẹlẹ. Ẹ má bínú, gbogbo ẹ mọ̀ pé bí ọgbà ti ṣe nǹkan rí, gbogbo ẹ kọ̀ọ̀kan sì rí bákan. This one, I haven't used this provision before, so I'm trying to use it. Whilst that is going on, try to share, okay? And so we have all this in stock. Velvet, can you see them? Velvet with baddest pearl stones. You see, it is called Egyptian style. I actually have it in different designs, like, you know, and but it's Egyptian styles. It is just Egypt, and the velvet is not just I want velvet just anyhow velvet. This is 100% velvet, 100% velvet that you can get from K Money Signatures. Tomorrow will be business time with K Money Signatures. Don't worry, come in at 4 p.m. You'll be able to see different kaftans that we sell. Okay, so this is what I'm wearing today, and we have it in stock. Should you be interested in velvet design, this we have this is coffee brown, you know, brown color, real nice sweet brown. It's not black, because I don't know the color it's showing there. And with gold embroidery, gold embroidery. It has pearl, it has stones on it, and it's very rich, very, very rich. You understand? So don't hesitate should you like it. And all these kind of scarves in different colors, Swarovski stone scarves, we have it. Come to K Money Signatures and look beautiful at K Money Signatures. How are we today? I was saying to you people that are just coming on board, I can't see you type, but be rest assured that I will read comments later. I was telling them that we have bank holiday on Monday, so it's a long weekend for we in Ireland. Bá wa gbólúwa tóbi, glory be to God. I mean, I don't like this kind of thing that I will be talking. I won't be able to fight you people. Mi ní lè bú yín, mi ẹ ní lè bú mi, à ní lè ta síra wa. Ah, yeah, I'm just going to be talking. Ah, no, well, this thing, I don't understand it too. Ah, I want to be seeing comments, you know. I want to be seeing comments. I want to be seeing comments. Ah, anyway, if I think I see some little few comments. Adewumi Olawumi, you look so elegant in this clothes. Thank you so much. Omo, oh, Omo Agbeka Alaja Alayinka. Thank you, Yeye. Thank you so much, darling. Network receive signal. Amen. Agboke Cynthia Omoshebi. Thank you also. Not just beautiful, but classy. Thank you so much. Lizzie Cash Ranta. How are you? Thank you. How's everything? How's your husband? How's everything in general? God bless you, darling. Now, before we move, Uranta, I don't know if you are all aware, there's a job opportunity for people in Nigeria. You may have, you know, those of you on board, there's job opportunity. Get in touch with the court clerk. The court clerks, they are probably still at work. I don't know if they've resumed here now, you know, because, you know, so when they come, get in touch with them. The job description, sorry, the offer is between 100,000 to 300,000. It is a remotely done job. You'll be doing it at home. And it's during the week. And it's preferred nurses or you have science background. What they said is that they are going to be sending in, because you know, I don't know the medical terminology, but let me try and phrase it the way I understand it. However, the court clerks will be in a better position because they have spoken to the employer. The employer is based in United States of America, but she needs 2 to 3 people in Nigeria to do this job. And the 2 people that will be doing the interviews and receiving, getting, doing the interviews are my court clerks. And what it is, is that she's saying that the person That the people that we know that are suitable for this job is if you have a laptop. Not that you'll be using network, but it's only when you are submitting the dictions that you are going to listen to and type out in your Word process and Word document, yeah. Then to send it to where you're supposed to submit it to is where you need network. So it's not like you need network, but she said you have to listen to some dictions from the doctor, and you know you must understand how to write well and how to maybe you have to understand the terminology, you understand? Because you know, if I am doing like, oh, let me just give you an illustration. Like I am doing a second job now. I have a second job aside my secular job. My second job is, it has to do with immigration law. However, what we do is what's just similar to what medically they are looking for now. But the difference between us is that we do COI. That is, when you come in into the country and they will ask you some questions. We're going to listen to the clients that they give us after they have recorded you. They would have told you this. Then we have to do COI, like we have to do the investigation about the country, about your case and stuff like that. The terminology that we are going to be writing out and researching, it's for those that have very good knowledge about the law. If you make sense. If they give it to somebody that doesn't have a background of studying law or understanding the law, you'll be clueless, you'll be lost. Like, what the job description will be like, it will be like, what are they talking about? So that is why they need someone with a science or background or medical background. You cannot work where I'm doing my second job now, even my first job, without having studying law. You can't. It is not possible. That is what they are saying, that you must have a science background to be able to get the job. So don't bother yourself if you do not, and then you must be good in writing. Like, you know, my second job, if you don't know about research, you don't bother. And that was why I went in to study masters, because masters allows you to know more about research. It allows you to understand what is called critical analysis. It allows you to be able to compare and contrast. It allows you to be able to think outside the box. And it also gives you the opportunity to be able to reason, even though they don't expect you to use your own reasoning. You must always make sure you research to find out and quotes, and you understand, reliable sources is where you will get your what do they call it now? Whatever you are researching, you must have reliable sources that you are doing this research from, and you must quote them. You must cite everything. Do you understand? They are not expecting you to think from your head throughout. So likewise, this one, I think whatever the doctor is saying and whatever they may be saying, you have to be typing it down and in good diction, write it correctly as they are saying it, and that is what you have to do. I think it's daily, you understand? I don't know. It depends. They will do all that with you. Then the final decision of who picks, whoever picks, who they pick to get these jobs, these three people or two people, the final decision is in the hand of your boss, who is going to be there with the court clerks, I think, in your final interview. Do you understand? I think the court clerks will just be the one to thin it down, and then she will be there. She will be the one to pick you. So it's something worth trying. There's no harm in trial, and it's remotely done. So it's good for those of you that are that probably self-employed, or you don't really, you probably just gave birth and you are well-read. I mean, well-read in the sense that you understand science and you just have some, you need to have something doing at home. Do you get it? And at least you'll be paid. You understand? And she has same thing doing in the Philippines and somewhere else, you know, aside Nigeria. She just wants to empower people in Nigeria. So she said. So that is how far I can tell you. But trust me, if more information comes up, I will let you know. But I will advise you, get in touch with the court clerk, Olabisi, sorry, Adebisi Oshukoya and Eunice Oluwaleye. Get in touch with them and be able to get yourself a job. I've told you people about this thing. It is better. The only thing that can pay you in life is the work of your hand. Wallahi, God is my witness. There's not, I know it is not easy, but the work of your hand, wo, ó dùn bàjẹ́, nobody can see you finish. I'm telling you. You see, you will be able to put your hand in your pocket and be able to at least do something for yourself. And you know, the money you work for, you will spend it wisely. So I'm very happy this opportunity is coming on our table. Because I know a lot of people in Nigeria, they prefer giveaway. That is not the best. Many of you take all this money and you spend it anyhow. But it's better you get a job and the job is ongoing for you. It is always better. So regarding the other one that I told you, a woman, that an auntie on this platform wants to empower 15 people. We are waiting for her. She has promised she wants to do it for us, her 60th birthday. She's an auntie that God knows, she just really says, and I know she really loves me. She's one of us here. I'm not going to disclose her until when it is happening, and I'll be able to disclose it. In fact, I'm thinking, because she said, you know, she said it, she said, the money is to empower. She's not giving it so that you go and use it to treat. Some of you will come up and say, oh, you are sick, you have asthma, you want to buy medication. Mm-mm. She said she wants it that you use it for empowerment. She wants to empower 15 people by the grace of God. In fact, I am putting it in prayers that by the grace of God, she will do it. But I'm not going to allow her be treated anyhow, like you people have done to me in time past, in the sense that when you get the money, some of you run away, some of you don't even look back anymore. You understand? We don't even know updates if you are doing well or not. So in her own case, I am looking to not just put it all into the court clerk's hands only. I'm looking to somebody that is going to, where they will give it to you people in Nigeria. They will have you people sign a lot of things, and probably because it's not my money. It is not my money. The person said when she gets to Nigeria in a few months' time, she would like to meet the people and see how they have been able to manage the money given to them. So you see that I am different. Temi Sheleko, I don't know what you people have done with 100, 100,000. Some of you 50, 50,000. It's from my pocket. I don't have any foundation. I say foundation, foundation no. I don't have any charitable organization, charity organization. So this person too is doing it from her pocket, her hard-earned money. So oreni, and she doesn't want it to just waste. So until that one comes about, that's going to come this month, she said to me. I'm only saying it down to you so that you, whatever it is, I am going to be very sure that the people they are going to choose, they are people that I am sure they are going to do business with it or whatever. They must do it, and that woman must see them when she comes to Nigeria. I won't agree that it's just anybody ló máa gbowó yẹn. Ọlọ́run rí ọkàn mi. So that is that. Hello, everybody. You are all very welcome. You understand? You are all very welcome. I don't know. I'm not seeing any name. Oh, I am not seeing anything. It's the thing that one lady suggested to me to use yesterday. Òun ni mo gbà wọlé lénìí o. So mi ò rí anybody o. So bear with me. I don't know. Maybe because I've never used it before. Òun ló ń ṣẹlẹ̀ o. I can't see anything. I can only see 5 comments. Ó tán. It's from here, I'm able just be showing me love and like. I can see Aramide Mayego has come in. I can see the G's creations are coming. Akpeke Anu Nimorigba has come in. You're all very welcome. Don't hesitate to give me stars. They said send stars to pin your comments. So don't hesitate to give me stars. When you send stars, you pin. They will pin 200 stars to pin your comments. Great, great news and job, great job. Yeah, yeah. Hey, Alaoshola Okola, God bless you. Mary Kolo, you are welcome. I can see some few names, and I'm reading it for me. Another phone. I can't see it on this phone. And Folakemi Shukura Ibrahim, good evening, everyone in our famous courtroom. Thank you, my darling. Somebody said, activate a party star. Ah, eh. Ah, èmi ò understand o. Kíní ẹ̀ kàn ń show oríṣiríṣi ni. Activate a stars party. Èmi ò mọ̀ tó ní kí n lọ join nǹkan tí wọ́n kàn gbé mi síbí báyìí ni o. Thank you. Thank you. Some hey, mi ò máa mọ̀. Ẹ má bínú o. Hey. Wàláì. Ẹ fẹ́ mọ̀ bí tẹ́ lọ gbé mi sí. Mi ò mọ̀ lò. Send stars. Ah, ah. Hey. Hey. Ha. Mi ò mọ̀ lò. Hey. Kíní tẹ́ ní kí n lọ lò yìí kò yé mi. Mi ò tí mọ̀ lò. Wàláì. You people don't get it. I don't know how to use it yet. Báwo mo ṣe fẹ́ ṣe? You people, please pardon me. You know I'm in the creative. Wọ́n wá ní kí n send stars. Wọ́n ní èèyàn kan send mi ní 1,000 stars. Iṣẹ́ mọ̀ pé tí máa ń lò tẹ́lẹ̀ yẹn. Ah. Ah. Hey. Hey, Prince Okachi send me stars. Hey, Prince Okachi, you won't believe what I'm going through here. Let me go to that page. Ah, Prince Okachi, you won't understand. I'm not able to. You people won't understand what I'm going through here. Wait, let me go through the other page. Sorry, everybody. It's just because I have never used this style they told me to use. Wọ́n ní kí n lò. That is why. Prince Okachi, I can see the stars, but Folakemi, I can see the star, but I can't pin it. I can't do anything. I don't know. This system they say I should use, it's not, I'm not familiar with it. Now yesterday they tell me make I use am. So I can't dey confuse for here. Una not send share at all. Only 20 something people have shared, 25 people. That is not good. That is not good. That is not good. No verse. Ẹ má bínú. Ẹ má bínú. Just keep sharing. You please bear with me. It's you people that told me that I'm not doing the right thing. So I'm trying to do the right thing. But the thing still they confuse me. Hey? That see as I'm acting like an illiterate on top star matter. Prince Okachi, I can't see your name again because I came in through another channel. Eh? Prince Okachi, your comment don't come out too. I can see Mercy Jeremiah on. See, I pinned it. Can you see? I pinned it, but I can't see Prince Okachi's own. I can't see Prince Okachi's own. I've seen Mercy's own. I pinned it. Prince Okachi, I can't see your comments. Ah. Oh, Bukola Micah, I can see your comment. Even to see the people. Bukola Micah, I can see your comments. Thanks for the stars. I can see Folakemi Shuku Iba. And Prince Okachi na him send the largest star. I not see in comments. Ah, this is bad. This kind of thing. Ah, hey, wo, it don't happen. It don't happen. I dey where I don't know. It's sad. Ẹ má bínú. Just bear with me in this chat. I hope to get better as time goes on. Just bear with me. Please, no verse. Don't make una bear with me. Let's see if I continue like this, we won't do anything. Ẹ ṣáà má bínú. Please, no verse. Let's continue. Prince Okachi, thank you so much. Those of you giving me stars, God bless you people. God replenish all of you. But make una no vex. I don't know as I go pin am. You don't read, you don't worry. Gradually, you will get used to the new system. Yes, thank you, Vicentia. So I'm in another system now. Now that one they say make I use. I don't know how to use am. I dey lost. In fact, yes, it's as if they put me in the middle of a city.
And everywhere, nobody to talk to, make I find my way out of that city. Bí mo ṣe wà ń sìn nìyẹn. So sadly, I'm trying it for the first time. I'm doing live chat. So I don't know, as I know, yeah, it's a gradual, yeah, Gladys. So I don't know what's happening. So bear with me today, but don't stop giving me stars, okay? Kindly go ahead and continue to give me stars. Since 2 days ago, it has been very hot on the social media. And you know, for me, the Nollywood actors and actresses, they are always a very good example for me. Anytime I see their case, I don't always wish that they mess up. Oh. It's not my prayer. God knows. Let my case not be the case of, person where they sell caskets. You go, they pray, say, make people die. No. God is my witness. I really wish they don't goof like this. You understand? I wish. Thank you, Ranta. Yes, during this broadcast, kindly send stars to motivate Yeye Kudi. It's very important. Please send the stars to motivate me. You send it. It is very helpful. When I see stars, I will know you people are here. Now, it's not my wish. However, it is a path that I have chosen that anytime anything is trending, I will bring her. If I get interest, I go analyze her. Especially when it is very interesting and there's big, big, big reasonable lessons in it for us. It no matter if they young pass us, abi we old pass them, or they old pass us. The older ones are doing, they talk, and we they do, they talk. And so if they say these people are young, they still person wey don born pikin, man or woman, wey don born pikin, e don pass my mind. It's only people that are still young that will always say, I beg you. We say, but get children wey dey this their age, they never born, they not make we leave them. So for a few days now, GLB has been, that's G's lover, he has been doing fata, fata, fata. I ignore. I ignore. I act as if it not concern me. You understand? Because he just dey say, he dey come, oh, he won't go, oh. You know GLB as he go they do. I know they allow make it GLB, they raise my blood pressure. But they take side eye, they look the comments and they see say people, they say they want violence. All of them, they want violence. They didn't subscribe to come and have peace. Say na violence they subscribe for. Ah, make GLB drop her, make GLB drop her. Ah, ah. So how come they say, hey, hey. In fact, I'm thinking in my head, when Tinubu becomes the president, if he wins, or Peter Obi, I'm not saying say Peter Obi go declare GLB wanted. But if Tinubu becomes president, I believe one of his mission is to declare GLB wanted. Because till tomorrow, I still dey wonder, who be this GLB go no? Because, fine, even though it don't scatter things, but my question is, why is it that those things where in they bring come out as a whistleblower, as a blogger, as a snitch, as an amebo, as everything you can call it, as violence headquarters, is always truth? You know, it calls for concern. You understand? I just really think that when Tinubu gets there, I'm sure he and Seyi, all of them would have sat down and said, when you get there, you will declare GLB wanted and say you will give the person a ransom of maybe 5 billion. Because if people hear that one, maybe he go get one Judas Iscariot in his crew that we at least go and tender him. Because the thing, as he dey drop am, ó ń gbóná fẹlifẹli ni. And that's why I always analyze when he drops it.
I love to analyze it. I'm always interested. If he drop her, if he first drop her, I go carry eye. No, I say, I know, I never feel am. Eh? But when he come, they add that, come bring, because now he has written out Mills and Boon. Who amongst you read Mills and Boon when you were young? Ah, I really pity the men that are involved. So the next thing, 2 days ago, after he has been doing some introduction, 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 I said, ah, no, GLB will not distract me. I will not allow GLB to distract me. Now he come drop picture, bam! Ah, I say, eh? Ah, out of all of them, the one wey worry me pass na Lateef Dimeji. Because I see him for America. And I know. Mo ṣé mo bí àbí kí lẹ ń porúkọ ìyàwó ẹ̀? Write the name of the wife o. Write the name of the wife o. I can see that in the picture, ẹnu ẹ̀ wú. She's not happy in the video that they did in America, that they are celebrating whose birthday? I think the husband's birthday. I think she must have seen what GLB wrote. Very much unlike her. She looked like somebody that must have had sleepless nights. Go and look at the video where they are celebrating her husband. I know her. Ojú ẹ̀ wú, ẹ̀kẹ́ ẹ̀ wú. People have been suspecting that she's pregnant before, but at least over time we found out that no, it's marriage that made her chop up. You understand? She's chopping up. Ni. Even Lateef gan is chopping up gbogbo ẹ̀kẹ́ tó dàbí skeleton tẹ́lẹ̀. Gbogbo ẹ̀, gbogbo ẹnu ẹ̀ tí ń ṣe ṣùṣùṣùṣù. Mo bí mo wetin be her name? Mo bí pé or something. People, you people should help. Oh, mo ti gbàgbé pé mi ní rí typing. Ah, this thing is not helpful. Only for my brain that I will talk today. Ah, hey, did you people see Auntie Ramota? Today is her birthday. Ah, first time since I've known Auntie Ramota. First time since they have been doing Auntie Ramota on the social media. First time I'll see Auntie Ramota and they did makeup that fit her face. They did not use, you know, sometimes all these Nigerian people, they are very wicked, you understand? Because I've been a victim of many of them before. So I know what they do. You will be black, they will use my color for you. You will be black like Barbara. And they will put my color and use it to do you. Then when people see you, they will think that you have bleached very well, because they will be wondering why your face is not the same color with your hand. It's Nigerian cosmetic. Like, that's how they are very wicked. First time, Auntie Ramota posed beside one bus like this. She carried two clutches. Clutch bag méjì. Auntie Ramota kó dání. She wear, she do gele. Auntie Ramota, her color, black, ah, wo. I need to see the person that did Auntie Ramota's makeup and sew into that person's life. The only person that wish Auntie Ramota well. Anyway, in fact, we have heard from past antecedents, so antecedent of, and they said no be so, say na Auntie Ramota, they do her makeup herself. Oh. They say no be makeup people, they do her more artists, àbí kí ni wọ́n pè wọ́n. Say na Auntie Ramota they do her herself. Maybe she then allow somebody to do this one. Ah, you people didn't see. You will see that the makeup very simple, very normal. Eyelashes, normal, nothing wey dey extra. They this shakelim, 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 shakelim. Even the clothes. Ó dúró lára Auntie Ramota. They can't tell her make it carry. I bet they would have told her to carry one bag, but Auntie Ramota refused. She carried two. So she posed. So she can't snap the photo. Go and look for her picture and go and wish her well, because many of you on this platform, you know she is the original Auntie Ramota. The ones we call on this platform, they are the fake. They are the troublesome ones that will come here and be correcting everything that we do. They don't want to listen to us. They will be fighting on the platform. We will talk something, we will have finished talking it. They will repeat it more than 25 times. But that is fake Auntie Ramotas. Now your original, Gogon, your role model is the real one celebrating birthday now. Today is her birthday. So type on this platform and tag Auntie Ramota That happy birthday to her, oh, Auntie Ramota, original Auntie Ramota. You, the ones that are on this platform, you be the fake one, no. Original Auntie Ramota. Type it. So that is that in passing by. Now back to our story. Now GLBO, after making people have sleepless nights, so they come, oh, they settle fight, yo, people that are fighting on their own in the bank. GLB say they settle fight since morning. Drop this thing, drop this. Bam! When he dropped this something, guess who are the faces that we saw there? Bring your ears. Do you know MC Oluomo? MC Oluomo with his NURTW uniform, he was there. In fact, now in photo bold pass, he wear green and white up Nigeria. One nation. MC Oluomo was there. Mind you, MC Oluomo has 3 wives, so at home. He never shop them finish. So he dey inside the picture. I say, eh? MC, you again? I see they look. Now here I see Malaika. You know that one head big well, well like this. I have never seen him before on ground. I have been hearing the boy is a very bad man. I have been hearing, but this one now, because in case feature, e dey inside the story well, well, to an extent they cash am when he dey zip up in trouser. Husband, go, go. Ah, well, I've said it before that all these people, when they bring your matter to all this place, I will analyze it. They saw Malaika. You know his head is like SpongeBob. I saw him there. Ah, because of his head, they try to squeeze him in, but ó gba space. Orí ẹ̀ ti tóbi jù. I saw Malaika there. That one has 2 wives at home. 2 wives ló ní o. 2 wives. I was now looking. I said, ah, at least a ti mọ àwọn ilé fún wa wọn. Kí ló tún kù? Jẹ́rẹ́ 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 like this. Ta ni mo tún rí? Hey, guess who? Huh. What are you people looking at? Can you type? Do you know who I saw again? Mo bá rí Lateef Ọládìméjì. Jọ̀ọ́ la ṣègbéyàwó. Mo bí n pé I just pray that this thing, I will not mean it too much on Lateef. I just want you to come. Because àwọn tó wà before ẹ àti bá wọn wí. We have advised them. I want to believe that it was before your marriage to Mobimpe. Because that's how you will be doing your nose. Your nose is big like this. You are taking all the oxygen. I always say it, you and Ọdúnládé, bí ẹ ṣe máa ṣe apá yín, ọwọ́ yín tó máa ń gùn ju bọ́dì yín tó yẹ kẹ́ máa gbá basketball, tẹ́ ẹ̀ rí basketball gbà, tẹ́ ẹ̀ ṣe kí ni wọ́n ń pè acting, bẹ́ẹ̀ máa ní lọ́wọ́, pretense máa wà ní ọ̀rọ̀ yín gan. Mi ò lè trust yín. Torí, wo, that's how we advise, what's his name? Baba, what's Toyin Aimakhu's husband? When he want to do tamu-tamu, àpèjókòó báyìí, a sọ sense sí orí ẹ̀, ó park inside ni. Let me talk to you today. I'm coming oh, I saw you in the picture. Bá ṣe rí Lateef ń bẹ̀ nìyẹn o. Mo ní, ẹ́ Láti lé ẹnu ẹ, you are in this picture. Ah, mo wà disappointed. I don't know him. I have never seen him before. You see that all the people have been calling. I did say I'm disappointed. Because a ti mọ̀ wọ́n bẹ́ẹ̀, orúkọ wọn ò lè ṣe kó má feature. But this one, ah, mo wà disappointed. Pé what? Láti? Láti? Ah, I said, I was still looking. I was still looking. Mo ti ní, ah, ta ló tún kù? Mo bá, guess who I saw? Ah, Ibrahim Chatta.
Ibrahim, I know he is very promiscuous. I know he's not married anymore. Ó fẹ́ kínní, ó lulẹ̀. Ó fẹ́ kejì, ó lulẹ̀. Ṣé ó wá jẹ́ married woman yìí ni orúkọ ẹ̀ wá jáde nínú poster? They did a poster of men that are sleeping with this married woman. Face ẹ̀ dẹ̀ hàn bẹ́ẹ̀. Láti Ibrahim, wo, I am not disappointed because wọ́n sọ pé that is how you are. That is what they said. Lọ́jọ́ kìíní àná that you came out and was saying that ọ̀tá ẹ fẹ́ para ẹ̀. Gbogbo wa la dìde tàbẹ̀ sí ká Ibrahim o, má para ẹ̀ sí wa lọ́rùn o, àní rí kú ẹ o, àní gbọ́kú Elédùmarè o, èèwọ̀ òrìṣà àṣẹ. Ó ní nǹkan kan burúkú tó ń ṣe tó lóun wá ń bí ẹ lọ́kàn ẹ̀. Ojú ẹ yọnu poster yẹn o. If you know that that poster is not right, you better go and know how you will explain yourself. Kó ra wẹ́ra ẹ ní kọ̀ọ̀kan, kó mọ́ gidi. Behold, ẹnì kẹrin with backup oríṣiríṣi ló bá di Yomi Alore àbí Alo àbí Alo, popularly known as Yomi Gold. Which day did you treat his case on this platform? You know his case is like basket, basket, Ojuyobo. He just left his wife. Since he did it, ó sá lọ. Ah, ó lọ lọ mú hiding. Your own, which day did we bring you to the courtroom? That you just left your wife of 17 years or 16 years. Tó bí ọmọ, àwọn ọmọ tó fine fún ẹ, ọkùnrin kan, obìnrin kan, gbogbo àwọn ọmọ yẹn ló jọ ẹ́. Ó ṣe rádaràda ńgbà tó máa kọ́ ńgbà yẹn náà. You ṣáà hide under this thing pé ẹ òótọ́ máa jáde later, as if it's that girl, the wife in America, that is not good. Later ó fẹ́ Amina, ó slash Amina ni o ní January 2022. Ìgbà tó máa fẹ́ Amina tán, when you married Amina, January 2022, January 2023 báyìí, you came and wrote epistle for us that you are not good enough for her. It's not her fault. Yeah, they should let you people go. You people should go your own way. That is all we heard. Till tomorrow, Amina has not spoken. But I believe all these things that have happened is one of the reasons that you and Amina had a problem. Yes. Yomi? Yes. Because you came out to quickly put a defense and quickly say you are bad, oh, you are guilty. And when we were talking, we too were saying, tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ́ra ẹ̀ lẹ́lẹ́ṣẹ̀. You quickly came to give it to we women so that we will not tackle you when you are a bad boy. Your own be say they not even say the pikin where the married woman born. Now you get her. Yomi, your own be say again, they record your voice, they carry your voice as they call you, they threaten you, as you they rake. My people, ẹ má jẹ́ kí n sọ story yìí tán without reading the real story. Stay tuned. We are going to go there. A máa débẹ̀. We will read the story and we will tackle it one after another. Bó ṣe ń lọ nìyẹn. I know one thing. Ṣe báwa náà àgbà búra bí wọ́n ò ṣèwé rí. Àwa náà ṣàgbà. Aṣọmọdé. Ah, kí ni? You saw it now. Did you hear ìyàwó Ọba Elegushi say that when she had her boyfriend, her husband used to escort her as another guy that was toasting her to the man she was, boy she was dating there. You see that there's nothing that cannot happen. Àwa náà jayé.
Kí láyé tá a jẹ? Wá ní kí ni size oko tí arúgbó ò torí, àfi tárúgbó bá fẹ́ parọ́. But the mannerism in which ẹ̀yin ọmọ òde ìsìn tẹ́ ṣe wá ń ṣe, ó pọ̀ o. Ẹ tiẹ̀ ní ìbẹ̀rù kankan, no fear at all. Ọmọ àlè kò lọ ṣùá, ẹ wá ń fọmọ àlè ṣe kí ni? Àwọn ọmọ àlè wá pọ̀. Ẹ tiẹ̀, you understand? No fear, nothing. Ní ayé ìgbà kan, nígbà tí àwọn MKO tá, when we heard about the MKO as the MKO Abiola, continue to rest on, sir. When you have money as a man, you should be able to keep a wife. Now this one, me I see, this generation, because what is women looking for? Not be money. But this generation now, it's as if because this married woman, the husband and Hushpuppi, they are big boys. They are Yahoo boys. He's taking good care, funding her, cashing out well. Ó dẹ̀ yìí ń dó àwọn làkúrègbè. Beside Malaika and her husband, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ibrahim Chatta, Yomi Gold, Láti yẹn ló tiẹ̀ wá, ló tiẹ̀ bà mí nínú jẹ́ fọ́mọ yẹn. So it goes to show pé this is a matter of you people need to be addressed and be spoken to. Pé no, ó pọ̀ fún yín. We have heard musicians, they do it. Bàbáyàwó, the guy praises the man, no. Iṣẹ́ yìí musician nìyẹn. Ẹ má àparọ́ Malaika, it's not, it won't be your first. If this one allegation, which I want to believe it is true. Ẹ máa ń bá àwọn ìyàwó lé àwọn tó ń ná yín lówó sùn, ìyẹn ò ń ṣe new thing. Táwọn obìnrin yẹn náà bá ti gbà, ẹ jẹ́ lọ nìyẹn. But you understand that it's ongoing. Then MC Oluomo, I expected that by now a ti sú ẹ̀yin girls. Láti gbà wo ni MC Oluomo ti wà lórí igbá? Àti gbà wo ló ti wà lórí igbá? Ẹ tí ẹ bẹ̀rù ẹ̀mí yín. I'm surprised. Which day was it I was still saying that MC now will not be paying most of them? Ló ti wà lórí igbá. By now, ó ti yẹ kí kò tí yẹ ká sì máa rórúkọ MC Oluomo mọ́ lórí gbogbo kan báyìí. But many of you guys still go and open your puna for him. Why? Why? Let's read the story. Let's read the story. It's a super story. Let's read the story. It's a super story. And I'll start from the beginning. And this was when their picture came out. I'll show you their picture. When, you know, their picture came out. Can you see? Can you see this is MC? Can you see Malaika's head? Can you see that if you just put in with SpongeBob now, that is Malaika's head. Can you see this is Yomi Gold? Can you see this is the man, Hushpuppi's friend? This is the girl, Aduke. That is the cause of this problem. Now we are going to start. We are going to read this thing together. You get your cup of coffee. Can you see the child that Aduke has? Sorry, baby. Sorry, baby. It's just what they subject you to. Can you see the child? Can you see? And this is the Yomi, the actor. So he is the principal person that is alleged as the culprit here. Others are just sperm donor. Ó kàn donate, ó bá baby woman ìyàwó lẹ́yìn sùn ni.
A máa mú lẹ́sọ̀lẹ́sọ̀. A máa mú lẹ́sọ̀lẹ́sọ̀. A máa mú lẹ́sọ̀lẹ́sọ̀. Okay, now this is the story. Okay, this was another one that came out. You can see it. This is Ibrahim Chatta. This is Lateef. When another one came out, this is the one tí wọ́n sọ pé ó obìnrin sóbìnrin tó ń bá ìyàwó ilé yẹn náà sùn. So gbogbo wọn ni. This is Lateef. These are the people. This is the husband. Yeah. So I will show her clearly for you. This is Ibrahim Chatta. This is Ibrahim Chatta. Pick your own best actor here. You know, this is Malaika. This is Malaika. Orí ẹ̀ dàbí ti SpongeBob. Hey, òun rèé nínú ọ̀rọ̀ òun náà wà ńbẹ̀. I've never seen him before though. And this is the wife. This is the woman. This is the lady. I'll show you better picture. Lati, you see, this is Lati. Lati ní ọ̀rọ̀ ẹ̀ dùn mí jù nínú gbogbo àwọn tó wà ní ibi báyìí lénìí. You understand? Lati is the only one tí ọ̀rọ̀ ẹ̀ dùn mí jù. So he's going to be getting word of advice from us. You understand? Òun rèé. That is Lati. So we start. Now, as you all know how Gistlover starts his chat, I will look for where you can see the girl better. Don't worry. Where you can see her better, I will look for it. Then you'll be able to see her better. But let's start the super story. So it goes like this. I've shown you all the culprits, the people that are alleged for having something to do with this married woman. And this is the woman on the day of her wedding. Aduke. I don't know if you're able to see very well. The day she wedded this particular guy, who is a Yahoo guy, is very close to Hushpuppi. You will see her better soon, don't worry. So, hello Twetwe, Lagos big boy Mosh and his wife Aduke Doyin. Yeah? Popularly known as Creamy's hair marriage. Creamy hair, sorry, marriage hits the rock over paternity fraud and several infidelity. Wow. I think Auntie Tokubo. Oh, sorry, I think she has transferred the money for the people that are getting the giveaway. Let me confirm it so that I would, sorry, I mistakenly mentioned her name, but I will still mention her name. I have no choice. Let me just confirm it. Then tomorrow, we'll take it up from there. I think I see her. I was talking about the giveaway for the 15 people, and I can see a transfer of, I don't know. Let me confirm from her what the money go gone, so that I don't spill and I'm the one making mistake. But let me speak to her first, then we'll be able to take it up from there. So they definitely now auntie has sent the money. So I will speak to her, then take it up from there. Yeah. Then we'll be able to tell you people, and you are going to let her, we are going to follow it as she so wishes, because it's her birthday and she said she wants to empower. What she told me is 15 people, but with the amount she sent now, I don't know if she's hoping for more people or she wants it. And she said she's saying to me she transferred 1 million naira. So she's transferred 1 million naira. So that's what she's saying to me. So let me confirm it. Then I'll be able to tell you people What will happen. Auntie, I'm going to tell you people the person as well, so that you go and thank her. And it has to be for those that she gives we give the money to. Those are the people that thank, and they have to use it for what she said she wants it to be used for. Empowerment. So that is bó ṣe máa lọ nìyẹn. We're going to, yes, Auntie, I'm actually on a live chat. So I said, because we agreed on 750. So when I saw 1 million, I was a bit confused. Like, so, okay, we'll talk later because I'm on a live chat now. So it's going to be for empowerment. Thank you so much. God bless you so much, Auntie. Thank you. God bless you. I love you. Thank you. Thank you. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. You will clock 60 in peace and not in pieces. Ọlọ́run á wà pẹ̀lú yín. Thanks for remembering the needy and for empowering people. Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Ẹ kórè oko délé. Ẹ Ọlọ́run á túbọ̀ máa enlarge coast yín. God bless you, Auntie. I'll speak to you not today, tomorrow, or yeah, tomorrow. Yeah, tomorrow will be better. Yeah, then we'll be able to sort it out, and it's going to take time to get the right people to do it, to get the money. Yeah, to take maybe the whole of next week by the grace of God. All right, Auntie. God bless. Her birthday is in a bit. Her birthday is in a bit. So, all right, Auntie. God bless you. Bye for now. So she sent the money. This is it. This is a proof. It dropped whilst we're, so I'll confirm it then. We'll take it up after that. So let's move. We move. Now back to the story. So, hello Twetwe, Lagos big boy Mosh and his wife Aduke Doyin, popularly known as Creamies, her marriage hits the rock over paternity fraud and several infidelity. Okay, now like this, the matter take happen. Mosh, now Hushpuppi and Woodberry friend. You should know those people. So go Google them if you don't know them. You know Hushpuppi anyway. If you want to roll with the big boys, it's Hushpuppi. He rose to stardom those days where the Hush self they reign. Now Omode Olowo. One thing led to another. He met Aduke and shanked all in girlfriend where them be they together. You understand? Then before Pepe rest, he met Doyin Creamy Hair. They dated for a while. He then proposed and wedding enter. Prior to when Aduke agreed to marry Mosh, she had a godmother. You people know the lady. Let me go on. The godmama na Nollywood actress Bimbo Thomas. You people know her. I think Bimbo Thomas at one time was in America. You people know her. You know Bimbo Thomas. She was among the people that did, I think, Omo Ghetto. So, and she introduced her to some top Nollywood celebrities. That is how Madame Aduke found her way into the industry of doom. You know, GLB doesn't like Nollywood because of the ladies and some of the ladies and some of the men, and due to their overwhelming promiscuity. That is what GLB makes us, on the understanding we have, why is always smashing them and slamming them, like, you people mess around too much. So Nollywood actress Bimbo Thomas, and she introduced her to some top Nollywood celebrity. That is how Madame Aduke found her way into the industry of doom. Then all followed. One thing led to another in the curse of wanting to be everywhere. She jammed Bobrisky, this particular Ìyàwó now. They were very close for a while before their fights. Not long after, she jammed Taiwo, popularly known as Bosti. Bosti is a renowned lesbian in the industry and a jealous lover at that. When they met, people warned her to stay off Taiwo because the likes of Ini Edo, Uche Jumbo, and the rest, they avoid Taiwo after their encounter but with, that's a message passing to us that Ini, Uche, they are in the same league of lesbian. Is a renowned lesbian in the industry and the so Uche Jumbo and the rest, they avoid Taiwo after their encounter But she turned deaf ears to them, and Taiwo continued from where Bimbo stopped, introducing her to every Dick, every Dick and Harry for industry. And you know, for this, hey, can you people, hello, your voices, please. Bring down your voice. Introducing her to every Dick and Harry for industry. And you know, for this their Yoruba industry, once they see say you carry for hand, abi your husband carry am for hand, what they mean that carry for hand is money. You people should know that. So she started getting invites for parties. All along, Mosh was spoiling her or giving her money back to back, bought her properties in Lekki, bought her range. Their marriage was the envy of all and sundry until. So now, so we go dey read and they go. Sorry. Sorry. We go dey read. Hey, can you bring down your voice? Ah, who wants a musician today? Hello? Sorry, guys. So, continuation. Until Taiwo came fully into their marriage, and introduced her to lesbi proper one, no. She was Taiwo's partner, and Taiwo, being a jealous lesbian, told her to stay away from people. APL, I don't know what that means, people or women, sorry, but she can do men. In fact, she started introducing her to almost all the industry men. That is what Taiwo Elete does. She licks your plate and also serve you round to other industry guys. Bimbo, who is the godmother, saw all of this and warned her to stay away from Taiwo. But guess it was too late. Before we know what was going on, Aduke began jump from one hotel to another. In fact, sometimes back she was caught in a club with sexy still kissing. The matter was reported to Mosh, but he discarded it and said it's not true. Mosh, on the other hand, was also enjoying his own life too, clubbing with friends, staying out late, and all while the wife was all over Lagos too. Number one, Magodo Souvenir. Amidst all of this, their marriage was going on well. Mosh opened massive shop for her, bought her several cars and properties in Lekki. Let me not quickly judge now, because my question is, the reason why many women mess around is because of money. We need owó. That's what we call aṣẹ́wó now. If your husband has all this, you this young girl now. So, gbogbo àwọn tálíkà yìí bíi Lateef, bíi Ibrahim Chatta, what, especially Yomi Gold, àwọn tálákà manias, what, Malaika, all of them. MC, I know it's not a talaka, but I mean, compared to your husband, your husband, he looks better in all ramification. Why? That means that it's not about the money. You don't love the man, because there's evidence to prove here. Let's continue. I don't want to quickly start to judge before. Let us read the super story. You understand? So, number one, Magodo Survey. Amidst all of this, their marriage was still going on well. Mosh opened massive shop for her, bought her several cars and properties in Lekki until December last year. Mosh just bump go in shop, in wife's shop. Just suddenly, he just decided to go to his wife's shop for one beautiful evening. Fuji artist Malaika was just coming out of Aduke's office, zipping his trouser. Ah, God, when God give you your husband, may you not fear your poro kò fi fọ́ ọ. Tọ́lọ́run bá fún ẹ ní ọkọ ẹ̀. Because you ó máa dàbí pé it will be as if o mọ̀ ṣe gan ni. Do you understand? When God gives you your husband, tó fún ẹ ní tiẹ̀, má fi ayọ̀ fọ́. Ìwọ scarf yìí, ó ṣe wá jẹ́ ńgbà story tí Láti ló fẹ́ máa ṣe òṣì tó ń ṣe. A máa ń ṣe àwọn topic mi ò jábọ́ rí. Ṣé wá jẹ́gbà tí wọ́n ló fẹ́ máa jábọ́? Do you understand? When God gives you your husband, má fi ayọ̀ pọ̀rọ̀. Don't use what is ayọ̀ pọ̀rọ̀? Don't fi ayọ̀ pọ̀rọ̀ for, because the day the man's eye will open, it will be as if you did jazz for him. Jazz yẹn stop. If you didn't do jazz, so because some men, when they are in love, they love foolishly. They don't listen to hearsay. But do not over exert and take him for granted. Many of you do it. Don't. Because he's not thinking, he trusts you, he believes you, he doesn't see that there's any reason for you to, because he's providing it all back to back. Many men are very stingy towards their wife. But when you see a man that is giving you like that, doing you good like that, wá ń dó àwọn ìṣípẹ́rẹ́, even if they are better than him, which I can't see any out of gbogbo àwọn oní òórùn tí wọ́n kó lẹ̀ tó better ju ọkọ ẹ̀ lọ. Wàláì. A man that takes care of a woman, I swear, if you ask me, if you are my sister's husband, wallahi, if my husband, my sister do you bad, I go fight her. A man that don't listen to hearsay outside, then don't you know that when all these dirty, dirty people are now sleeping with you, oh mama, ṣe báyìí. Can't you hear when Yomi Gold was talking to your husband? Eh? What do ìyàwó ẹ̀ ń kékiri? It's wrong. When they fuck you, it will pain him. Especially when he look at the people that you are ṣé òbò tó ń gbé gẹ̀gẹ̀. It's wrong. I don't want to hear that ọmọdé ló ń ṣe ẹ́. No. You took him for granted. And it's not even a poor guy. Ìyẹn ló ń dùn mí. You lost an asset. You lose asset for nobody, for all these people. I bet if I see you in a few years' time, ó ti máa tán fún ẹ. You took that man for granted. Many of you do it. You don't know when to stop. Especially when God gives you a good man like this. Èṣù máa tì yín pa, òbò yín ò wá nílé dúró, àwọn olóòórùn onídọ̀tí. Tẹ̀lé máa gbóbò yẹn fún. Can't you think now that, why is this scarf doing like this? Eh? Can't you see now that this is very disgraceful? If you are watching me, so that you will know that, it is bad. What happened to you is not a good thing. If the man was poor now, for even say, oh, ìṣẹ́ dẹ̀ ló mú ṣe ranu. The man is doing well. Let's continue. Ah, bó ni mo wá gbé lọ báyìí, mo ti gbé kọjá. So this is Bimbo, so that for some of you that this is the girl and this is Bimbo, so you people know she's the one that did Omo Ghetto. So this is Bimbo Thomas. This is the girl, the wife. These are the Ojú Olere, Ole, Ojú Olere, Ole. These are the men that were, and the girl that was accused of, you know. So these are the people. But this is the girl. Even she looks like Iyabo Ojo here, but it's not Iyabo Ojo. This is the Bimbo Thomas. Maybe some of you don't know her well. See her. Can you see her? That's Bimbo Thomas. So this is the wife. This is her. Can you see her? I no be say I won't take her and spoil her. Kì í ṣe pé fine. She just get luck. Kò lucky ni, kò fine. I know all these men. Ṣé ń já yín sí? Many of these men, when they see that you are married to a rich man, are you getting me? Ó kàn máa wù wọ́n pé kó dó ẹ. Many of these people that are coming to fuck her, Satan have planned it pé ayé ẹ̀ òun máa bàjẹ́. Ó wá fi Ajá sóbò ẹ̀ pé all these men, you people look at all the men. Can you, for their reason, lose your marriage? Gbogbo yẹn ni Yomi Gold yẹn jọ. Can you, because of Yomi Gold, lose your marriage? Wallahi, if you do, that jẹ́ pé the people doing you, they are from your village gangan. It's not anybody in abroad or in Lagos State. They have come from the village. They are living on top of tree gangan, nínú igbó gidi, nínú igbó akíjù gidi ni wọ́n ti ń ṣe wá. Do you understand? Satan will, let's not lie on the devil, because Satan will not be saying, Jọ Kudi ibo ni mo ti gbà dá sọ̀rọ̀ yìí. You understand? All these people, the moment they see that you have marriage, they don't go for the single girls. Go and wo, if you know how people message married women, I will be like, I will be like, men Satan regime. Young and old, ni o. The moment people see that you have a marriage, they have single girls there, they have lone parents there that are searching. Even married men can go and toast them now. Is there anything stopping them? They will want to be sleeping with the married women. So it's the pain, oh, and see, the thing will be sweeting you. Nígbà tí ayé ẹ̀ bá máa bàjẹ́. Wo, when your life want to spoil, it's men that Satan will use to be coming for you. You will think you are beautiful. Ni. We now, me looking at the girl, mi ò rí beauty kankan lára ẹ̀. Ó normal ni, kò ń ṣe pé hey, rírú ẹ̀ rí. Then you will be thinking you are beautiful. They will be coming for you. Àti owó yẹn, àwọn Malaika yẹn sìn. Don't be surprised that they get money from her. Malaika yẹn, those musicians, àwọn yẹn lówó tó fẹ́ ná fóbìnrin o. She will be buying him gifts. Maybe ara perfume owó ńlá fún. Bóyá tó bá lọ sí shop ẹ̀, I don't know what she says there. Á dash ẹ̀ ní nǹkan. Àwọn àrẹ́jẹ, ìyàwó ilé, they will be rẹ́jẹ. Meanwhile, he's praising the man, no. Hey, ah, a lot of you will reach heaven kẹ́ tó mọ̀ ọ̀tọ̀. Adọ́run mọ̀ ọ̀tọ̀. Ah, some people, they died and later go to heaven and found out the truth. A man that gave you opportunity to make you a, I can't read see comments, so ó dùn mí. Ah, educative chat, then they need informative chat. Ah, ó dùn mí. I can't see any comment, so don't abuse me. Oh. If you abuse me, pẹ́rẹ́, you abuse my scarf, pẹ́rẹ́, God will do you something. If you are oníṣìnà tó jẹ́ pé orí ẹ̀ ò pé tí mò ń bá ara advice yín ní òótọ́ and it's paining you, you abuse me, pẹ́rẹ́, God will do you something. I won't say God will punish you, but you understand what I mean. Don't abuse my scarf, oh. Just type your own and go. You can imagine. Irú Latin yẹn sìn. No be say I take am side am, because you know I always say it, when I like somebody, mo máa ń soft pedal lórí wọn, kò dẹ̀ dá bẹ́ẹ̀, bó ẹ jẹ́ ń sọ tòótọ́. Bóyá ó ti ṣe kó tó di pé maybe he has done it before he do marry Mobimpe o. Ìyẹn ni. Ibrahim Chatta ó ti ń lulẹ̀ tipẹ́, yín Yomi Gold ó ti lulẹ̀ níyàwó méjì sí mẹ́ta. Ibrahim Chatta ó ti lulẹ̀ lẹ́ẹ̀mejì náà. I'm not surprised. It's only normal. Ìṣìnà yẹn pé ká máa, the only thing that is paining GLB and people there now is the husband. Ẹ jẹ́ a máa kà lọ. Kí n má yájú. Let's be reading it. So, Aduke got, okay. So, Fuji artist Malaika can hear. He's in the video. He's also featured in the super story. Papa Ajasco. Fuji artist Malaika was just coming out of Aduke's office, zipping his trouser, when Mosh entered. Malaika left the scene hurriedly, and Mosh took up the case with Aduke, his wife. She denied bluntly that Malaika came to fix something in her office. Ni. She even dey cry, say Mosh accused mom wrongly. Now so then take X the matter. As in they look over, the guy overlooked the matter, oh, until recently where two of them come out go club.
A man that still takes you to the club. Ah, ẹni tó lórí ò mà ní fìlà o. Orí gẹ́ yìí ò pé rárá. Malaika that has two wives at home. Ẹ jọ̀ọ́, what do you want to use him for? Because when they look at your record, àrí àwọn ọkùnrin gidi táyé pa ní àwọn people dey were attractive gan, èṣù lágbára kò ní gbàlà o. Ẹ jọ̀ọ́, Malaika oníbòtà ìsọnù àìsàn suit yẹn ni wọ́n máa ń gbé sínú black báyìí, wọ́n máa fi ń gbé wá fún wa. Mi ò rí rí o. Eh? You know, when you know people for who they are, what now táyé ẹ ti bàjẹ́ ń sìn, what will lives of Malaika do with àwọn tó níyàwó nulẹ̀ tí wò tí sort ìyàwó wọn? Nǹkan tí what your husband is doing for you, he has not done it for his wives. He hasn't. Can they allow people sleep with their wives? All these musicians. Àbí MC Oluomo, can he allow people sleep with their wives? Tí wọ́n á ti fi mágùn tẹ́ẹ̀dì àwọn yẹn, bàbá débẹ̀, ikú ni straight, ikú ọ̀run làlà, ó máa kú dànù ni. Because you this young lad, ọ̀dọ́ ọkùnrin, ọmọdé tó dá báyìí, ó dé fayọ̀ òṣì, ayọ̀ òṣì tí many of you ẹ fi ń fọ́ ilé yín. Ẹ máa torí àwọn ọkùnrin tata tí wọ́n ti níyàwó tí wọ́n tó yẹ kẹ́yìn náà dúró déédéé bí obìnrin pé ah ah, kí ni wọ́n gbé sínú ilé? Ọkùnrin gbé wọn náà sínú ilé tí wọn náà yẹ kó ṣákọ́ wá jẹ́ kó wọ́n máa lọ tẹ ní káwọn àwọn èèyàn máa dó ẹ ní ọ́fíìsì. There comes a time, yeah, you have done ṣìnà before you marry. Tó bá marry, tó lóun bá gbògo fọ́lẹ̀ tó fún ẹ lọ́kọ, why tó ṣe wá ṣe kó repackage, kó dẹ̀ wá sọ́ra èdè èèyàn gidi náà tọ́lọ́run ti, God has put you in the position now. But wọ́n ní ọmọ lẹ́lẹ̀ bẹ́ẹ̀ gbé sí orí bẹ́ẹ̀dì, ó máa jábọ́ ní ilẹ̀ ní. That is a typical example of Aduke. And many women, married women, fall into this category. Many. They say every day is for the thief. One day is for the owner. Quote me. Every day is for the thief. One day is for the owner. And the painful part ni pé see the category of men tó ń jí ẹdó. Kò sí kankan tó wà ń ṣàwáwù bọ̀bọ̀ yẹn. Ṣé Hushpuppi ni? Ṣé Yomi Gold la will stand beside Hushpuppi ni? At least èèyàn máa mọ̀ ẹ́ mọ́ ọ̀rẹ́ ẹ. Show me your friend, I will tell you who you are. Àbí Ibrahim Chatta tẹ́pọ̀ hòtẹ́ẹ̀lì ló máa ń gbé, kò nílé. Àkóyí bábù. Àbí ta ni? Ta nínú wọn? Tender the person. Let me see who is better than your man. Ah, ó dùn mí o. Ó fàyọ̀ fọ́ gan. Ayọ̀ òṣì, ayọ̀ pọ̀rọ̀. She denied bluntly. Hey, let's move. Until recently, where two of them come out go club. Aduke got drunk and opened her phone. The thing is, both their phones are passworded. So nobody they check each other phone. In fact, Aduke opened the phone, Mosh no intent to check. Aduke opened the phone, Mosh no intent to check am until one funny message pop up. Ṣé ń gbọ́? I can't wait to fuck. Torí bó ṣe kọ ẹ máa I can't wait to tùngbà ẹ fuck yeah you in the US. Ṣe mọ̀ pé àwọn message sọnù yẹn máa ń pop up. Bó ṣe pop up fún ọkọ ẹ̀ nìyẹn. Meanwhile, ọkọ ò intend. When the Mosh eyes first clear, you know, ẹ tẹ́ wà ní club, bó jẹ́ pé ó mọtí ni. Ah, fuck what? Fuck you, báwo? That was what Mosh said. My own wife? That was how he took his time to begin ransack the phone. Meanwhile, wọ́n ti dìde lọ́tọ̀. Na there all una yeye British life spoil put. He saw nudes Aduke exchanged with her lesbian partner. He saw lots of conversation and porn video of Lateef Adedimeji. Láti bí orúkọ ẹ ṣe jẹyọ nú ọ̀rọ̀ yìí nìyẹn. Bí bọ̀bọ̀ yìí ṣe rí pọ́nrán ẹ̀ nínú fóònù ìyàwó ẹ̀ nìyẹn. Bó ṣe rí porn wa àti ìyàwó ẹ̀ nìyẹn. Ó dùn mí o. I'm not saying that it's wrong, because I want to believe o tí marry ngbà yẹn. It's not that you were married, but òun ti marry. Ibi tó ti jẹ̀bi nìyẹn. Òun ti marry. Maybe you are where you call. I saw your wife eyes today. Àbí yesterday that they did birthday for you. You were carrying on trying to stay happy. But mo mọ̀ pé òun náà máa ń wá sí GLB. That woman is married. How will you feel if anybody is tùǹgbà Mobimpe? Ẹ̀yin wọ́n ní ẹ máa finá jóra yín. Use fire and burn yourself. Tell us how it feels. That is how this boy or this guy, Mosh, is feeling right now. Go and hear his voice on GLB. Ẹ ti bànújẹ́ pẹ̀lú basketball ọwọ́ yín àti wọ́n dẹ̀ ní ẹ̀yin ọkùnrin tọ́wọ́ yín bá gùn báyìí. I can imagine nǹkan tí bọ̀bọ́ yẹn ti fojú rí. Wọ́n ní porn movie ẹ ó wà ń bẹ̀. They are even scared. Let him not put it into the world. Ìyẹn ní in continuity. He saw lots of conversation and porn video of Lateef Adedimeji and Aduke. He broke down into tears. It is not ṣe pàṣẹta la máa ń kà ń gbà yẹn. It's true life story o. Torí some of you will be thinking, ah, is Yeye Kudi just talking? It's true life story o. He broke down into tears at that moment because according to him, he said he still bought the aṣọ of Lateef wedding for his wife, not knowing say the two of them, they knack. Ah, many of you have taken your ọkọ ẹ for granted. Why? Ìyà yìí pọ̀, ẹni tó ń dó. Ọkọ ẹ ló tún wá ra. Ah, ìyà yìí pọ̀. When the guy is not ọmọ òkú ọ̀run. Ìyà yìí pọ̀. Ah, ah, you are fucking the man. You are still telling the man to buy you aṣọ ẹbí to go and attend the wedding. Meanwhile, Mobimpe will see you. Mobimpe too, you know we were saying it. Hey, all these people that your husband will come and say, it's my friend, it's my friend. Be careful, many of them, they are doing fakafiki, wọ́n dóra wọn. Àti kò fálẹ̀. Ifá ti ń ṣe o. Àṣírí ti ń tú o. As long as they are not blood related, don't allow them bring anybody to your house and be saying it's there. You saw one Alhaja Aziza Meziza told us here now that she did on her wedding day, her husband's ex, Oga. Ah, ah, àbí ìrírí ayé kọ́ ni a ti ń rí káàkiri where some people will come and dagun sílẹ̀, wá fi nǹkan yẹ lára ẹlòmíín ya wèrè ń jọ wedding, àmọye ẹ̀sìn sọnù, ẹ̀sìn sọnù, ẹ̀sìn òṣì, ẹ̀sìn òṣì, oríṣiríṣi ṣáà mọ bí tẹ́lẹ̀ ti wá. Some people can be sleeping with this girl and decide to destroy the life of Mosh. Do you know some men purposely will come and want to sleep with your wife, not because they really love you? Wọ́n kàn fẹ́ banú Mosh jẹ́ ni, wọ́n fẹ́ scatter ẹ̀, knowing fully well he loves his wife. Wọ́n fẹ́ bayé ẹ̀ jẹ́, cut from it. Wọ́n ti through ẹ̀, wọ́n fi get bọ̀bọ̀ yẹn. Through ẹ̀, Àdùkẹ́, Wọ́n get bọ̀bọ̀ yẹn. He busted out in tears because mo sọ mo ní, the boy, the guy doesn't deserve this. A man that takes care of you. Àìmọye ìyàwó lé tí wọ́n fẹ́ àwọn boys bẹ́ẹ̀ yẹn tẹ́ pé aṣọ wọn wọ́n máa rò pé you will think they bought it from AliExpress ni, the lowest grade. But you, I learned that the guy takes good care of you. Pẹ̀lú yẹ kó ti kíyèsára. Ó ní Christian máì tí wá ìsinmi, àárín àwọn ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ ló wà, ṣọ́ra. But ìwọ gangan, you open the wall báyìí, o wá open wall lásán, o ṣí òbò ẹ sílẹ̀, o dẹ̀ jẹ́ kí wọ́n máa dá sí àwọn good for nothing men yìí. Ó dẹ̀ ju ẹ débi pé bọ̀bọ̀ yẹn sunkún ní club. Ah, ayé le. Ah, ó dùn mí. Continue. I can't see comment. Ó dùn mí, ẹni kò ń ṣe ẹni ló yẹ kó jẹ́. Continuation. Na so Mosh begin search all the phone. He first enter Aduke conversation with her godmother Bimbo, wey arrange and give MC. So Bimbo ló fún Mosh fún MC Oluomo. Knowing no that she's already married. Ẹ jẹ́ àsọ̀tọ̀ síbi tí òótọ́ wà. You can see that Bimbo doesn't take marriage as anything. Irú àwọn godmother ìsọnù wo nìyẹn? If you take marriage as something, would you introduce a married woman to somebody? That means that if she is married now, obviously she's also having extramarital. It's normal to them. Nígbà tó bá lọ gbéyàwó ọmọ lọ́mọ fún MC, but it is in the conversation the guy discovered that. Ó dẹ̀ gbé sí àwa létí, àwa náà dẹ̀ analyse ẹ̀. Ìyẹn ni the guy went from there, he see Malaika own and confirmed it, because as at December, this girl still denied it. And Malaika go dey hail am for party, they call am ìyàwó Mosh Mosh. Ah, kò dẹ̀ sí nǹkan tó dùnyàn pé èèyàn ti, knowing fully well that maybe when your wife goes for all these shows, you understand, the man is praising your wife, aya alágbájá, aya Mosh, but meanwhile, ó ń dóyàwó. Ah, kò ní dá fún àwọn ìyàwó tó ń ṣèkà báyìí fún ọkọ wọn. Ẹ ṣe dáadáa, ẹ ń rí dínkù ọkọ yín, ẹ ń rí dínkù ọkọ yín. Ẹ̀yin musician yẹn náà, olòṣì náà níyín náà. Ṣẹ́yìn lè gbà kí wọ́n máa dó àwọn ìyàwó yín bẹ́ẹ̀? Ẹ ń rí dínkù ọkọ yín, á máa fi ọkọ yín praise yín, wó dẹ̀ ń dó yín. Kí ló kí lá? It doesn't make any sense. Ẹ jẹ́ ká kú mọ̀ pé wọ́n ń dó yín, ẹ má ní kó máa fọkọ yín praise yín. Stop it, that's what pain this man. Ẹ ń rí dínkù àwọn ọkọ yín. Tẹ́ bá máa kúkú dó olórin, ẹ dó, ẹ má ní kó máa kì yín mọ́ ọkọ yín. Ẹ ń rí dínkù ọkọ yín. No need. Ẹ kú dó musician yẹn. No need for Malaika or any of them to be praising you with your husband. No need. Kẹ́kú máa mọ̀, ká kú mọ̀ pé ẹ̀ ń do. No need kẹ́ máa kúnlẹ̀ orí burúkú òṣì. Kẹ́ máa ní èèyàn kan. Meanwhile, it is so painful for a man to find himself in this situation. I imagine if this person is my brother. Wàláì, ó painful bó ṣe ń dùn mí nìyẹn. Tó bá pẹ́ ní brother mi, báwo ló ṣe máa feel? Á fẹ́ para ẹ̀ ni. Especially pé Ọlọ́run tẹ̀ ṣe fún un. God blessed him. Kò ń ṣe pé àtọrọjẹ kan táwọn èèyàn understand wọn kàn máa rí dínkù. And that are the people that all these musicians like to fuck. Àwọn tó later they will do it to an extent. Wọ́n máa gba gbogbo glory ara obìnrin yẹn. Tóbìnrin yẹn bá ti wá ń bá àyà ọkọ ẹ̀ sùn, Mosh máa wálẹ̀. Go and write it down. Mosh tó bá continue with Aduke, tí if they didn't, God did not show him all this, òun máa wálẹ̀. Mosh ó máa broke. Ó bá ń gbé odò oko kiri, Ó máa kórí burúkú bá ọkọ ẹ̀. Tó bá fẹ́ kó kí nǹkan dáa fún ọkọ ẹ̀, ó máa sá fún àwọn olórí burúkú báyìí torí wọ́n gba glory. And through you, if they can't get your husband, they will get you. And when they get you, they take your glory, they take your husband's soul. Ọkọ ẹ̀ máa wálẹ̀. Go and write it down. Torí kò yé yín. Ó yé yín, but ojú kòkòrò yín kò ní jẹ́ kó yé yín. At the end, àṣé, Baba dey shift, yeah, Malaika dey shift her pants too. From there, he enter Lateef own. From there, Uncle Ibrahim Chatta. From there, Uncle Chatta then come enter the main culprits. They not to write wetin Chatta do. Maybe they just notice they typing. Obviously, meet me here, meet me here. But they say Uncle Chatta, they enter in chat. From there, Uncle Chatta, they can't enter the main culprit. This one not be clean mouth. Oh. This one give Aduke belle, and they both aware of it. I immediately Mosh read reached that side, he almost passed out. Nígbà tó kà á, tó kà tí everybody gbogbo ẹ̀, ó ṣàn yóò ṣàn. Ìgbà tó dé tí ẹni yìí, mímí ẹ̀ ṣe, he almost passed out. They had to call friends to come stay. This thing I'm on. Are you people seeing me? Hey. Are you people seeing me? Rí nǹkan kan, àbí irú kí leléyìí? I'm talking to myself. I can't see anybody typing. Are you people? Hey, let me read this one before I continue. I'll go and check if people are online. Me, ríru eléyìí rí. How can you people? Are you giving me stars? Hey, I can see stars here. Give me stars, so be giving me stars. I can just see stars. I can't. Ibi tẹ́ ní kí n wá lò yìí kò yé mi. Okay, let me continue. They had to call friends. Okay, they said this one not be her. This one give Aduke belle and they are both aware of it. Immediately Mosh reached that side, he almost passed out. They had to call friends to come stay with him. Aduke self don't use force, smash her phone and ran out of the nightclub.
Wait, give me a second. Give me a second.
Now so Mosh go get better hacker. They hacked into her email. She deleted a lot on her WhatsApp and stored some. Hello, bring down your voice. And stored some on her email. It was hacked and Mosh got a lot of una favorite nude. Like this, like this. It was after he hacked the email, he discovered the person will get the firstborn too. Now one guy for Yankee. So he has two children. Said the first child is not his own. Now one guy for Yankee and Yomi Gold owned the second child. You know, could it be that she lied to them that she's pregnant for them? Because how can you have two children? Oh, tiẹ̀ láàánú. Méjèèjì, ọmọ àlè ni. Ah, it's allegation. Let them do DNA. I don't want to buy into this at all. Not because most time, GL become and tell us something. How can you have two children? You come for Yankee man, the other one for the Yomi Gold. The two people, the two children are allegation. That's why they meshed the picture of the second child with Yomi. It's based on their communication. Are you getting me? So it was after he hacked into the email, he discovered the second for Yomi and for Yankee, guy for Yankee and Yomi Gold owned the second child. After Aduke say she don't cast, she quickly deactivated her Instagram page. She deactivated and attempted to run. Mosh go the shop where he open for Aduke, spoil all the things where they there. Aduke wey come dey make mouth for Snapchat now, no fit wait oh. Now so mama buy ticket, won't carry her children run. As Mosh talk say he needs to do DNA.
I think that's the best thing. Why not do DNA? If you have confidence that all these things is not true. Do you understand? So, oh my God. But she was not able to travel as much done they lad the matter for snap then. Immediately Aduke see say matter don cast, she turned back and threatened Mosh with police and EFCC, knowing fully well say that one too na Yahoo boy. She arranged with the police yesterday to come pick Mosh up, make him for write statement, say he won't spill what happened in the family for social media. But luckily for Mosh, he not dey house when the police came, so they not see him arrest. As it is now, there's confusion in the camp of all Aduke side prick. Ìyẹn MC, Malaika, Abdulateef, Adedimeji, Ibrahim Chatta, Yomi Gold. There's confusion in the camp of all Aduke side prick as they no know whose nude Mosh go release first. Ọ̀nà pé oríṣiríṣi nudity ni wọ́n ní ó wà nínú fóònù Aduke that has been hacked now by her husband. A kú ojú lọ́nà o. A kú ojú lọ́nà o. Una fit wake tomorrow, see Alhaji. That is, I don't know who is Alhaji now, either Malaika or MC. You know, they are the Muslim in this matter. Alhaji prick for Mark Zuckerberg app. Abi na Chatta Ekpon, una go see first. Abi Boda Malaika. Abi na MC Tuta. Nude and Pon Yapa. Even her lesbian partner own day. So earlier too. So you will hear the fight now. Hold on, because ó sì kù ẹni sùúrù, ẹ jẹ́ kí gbogbo ẹ̀. So this voice, listen. Oh. Okay.
Gbogbo yín ẹ máa gbogbo yín máa kú, ẹ máa kú sójú títì ni. Gbogbo yín máa kú sójú títì. Gbogbo yín máa kú sójú títì ni. Olórí burúkú ni gbogbo yín. Olórí burúkú ni gbogbo yín. Tó bá ti dóyàwó yín, ẹ lọ kú dànù. Wọ́n dóyàwó yín, ẹ ń kẹ́. Ẹ ti ya wèrè. Ta ló dóyàwó ẹ, olórí burúkú? Gbogbo Instagram máa gbọ́ lọ́la, everything mo máa print out lọ́la. Olórí burúkú, wèrè. Ògún ló máa pa ẹ́.
Okay, so
Ògún ló máa pa ẹ́. Ògún ló.
that is the husband of this. You can see rich boy ni kò lágbájá jù. But you can hear this voice. It is alleged, but the second voice I will play now, that one is Yomi Gold. So they said this is Yomi Gold. Tó ń pariwo gan, because the story has gotten to GLB. So Yomi, you know, call was made to him, and this is it, saying that ó ń bọ́kọ ìyàwó òun sùn and everything, àwọn fídíò yapa that will be released in the air. So he was saying that they slept with your wife. You went to say you're crying. Kiniko, kiniko. Why won't he cry? Ejo, please, is this cry not justifiable? It's his wife. It's his wife. Why won't he cry? You know, it's the effrontery for me. Ẹ ti mess up guy, bobo, you know. If it's not that the guy is a good guy, ó mọ bó ṣe máa treat fuck up yìí. Ó kàn dà pé it's a yahoo boy tí ò ní ibi lọ́kàn ni. Tó bá pé àwọn Americans ni, wọ́n ti máa àìmọye àwọn Nigerians tí wọ́n ti pa. Taxi man Uber kan tó lọ ń dóyàwó oníyàwó American làwọn méjèèjì. Then the taxi man is Nigeria. Bọ̀bọ́ yẹn mú mọ́kànnà, ó fuck brain, ó pàdánù ni. Ó fún níbọn ní orí, wọ́n rí òkú ẹ̀, wọ́n ò rí ẹni tó padọ̀là. Àìmọye Nigerians that have tí wọ́n ti pa yàmbáyàbá bẹ́ẹ̀ l'Amẹ́ríkà.
What you are doing, ìwọ bá jẹ́ babaláwo. The people you people, Malaika, ṣáwọn èèyàn lè báyàwó ẹ̀ sùn? Well, at least we heard nínú ìtàn pé ọpẹ́lọpẹ́ ẹ̀ tó lọ tó mú Síkírátù sí tó jáde nígbà tí ẹ̀mí ìyẹn náà tó wà ní base borderline. Ọpẹ́lọpẹ́ Malaika, ó ṣáà ó ní nǹkan tó gbójúlé náà. Can anybody sleep with their wives? Because ẹ báyàwó níyàwó sùn, ẹ tún fẹ́ bully ẹ, ṣẹ̀kẹ́ máa bẹ̀ ẹ́ pé kó jọ, àṣírí ẹ̀ ò ní tú, àìtí ṣàṣìṣe, ẹ tún bully ẹ̀. Ah, olówó mi ò mà ní kò mà lágbára o. Kó jẹ́ pé ó ní oògùn kí gbogbo yín kó ti fi má gùn. I don't even know why he's crying. I'm angry. Kó ti fi mágùn sí ara ẹ̀ kí gbogbo yín kẹ gbẹ báyìí, kẹ parẹ́ bí so. He's nice. He's only talking. Ẹnu lásán ló ń ṣe. Ó wà in pain. People are petting him bẹ́ẹ̀ pé yàn kú fún. They say he can't sleep. He can't believe what he saw and he's been devastated, especially because all these people, he knows them and they have been greeting him. Ẹ tún gbọ́, I will play again. He is justified. His pain is justified. Be sincere. It's the same way we women feel when we catch our husband sleeping with our friends or people related to us. The way we feel when we catch even our boyfriend. Ẹlòmíì máa ma dá sọ̀rọ̀ ní títì ni. Ẹlòmíì de ọ̀la ó ń gbògùn lọ́pọlọ lórí pé ọkọ ẹ̀ fẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ fojú rẹ̀, àbí ọkọ ẹ̀ ń dó ọmọ ọ̀dọ̀ ẹ̀. So he's justified. Whatever, however way he's displaying his anger is justified. The difference between him and I will repeat to you, especially you, Yomi Gold, tó dà pé ìwọ ló ṣàyà gbangba. Wọ́n ní o full chest o can't remain for ground. Ó dà pé ìwọ gangan ló good thing you ran away from America, you came to be, because if you stay in America and you have this kind of attitude, psh, they would have wá pa ẹ́. You are not allowed to sleep with somebody's wife. Yes. Yes. But it is not allowed for the person to kill you. But Ọlọ́run má jẹ́ kẹ́ pàdé àwọn Americans tó yẹ pé wèrè gidi ni wọ́n. Àwọn ò ní rí traces. Ìyá kò kúkú ẹlẹ́yà ni. Dẹ̀ kó wá jẹ́ native doctor tó gbówó dáadáa, wọ́n ní irú bọ̀bọ́ yẹn, gbogbo yín kan máa máa gbẹ ni. Àwọn ìyàwó yín àbí parent wa máa sáré kiri, wọn ò ní mọ̀ pé tí lọ bá ìyàwó. They won't know that you have slept with ìyàwó níyàwó ní ikú ṣe pa yín. I don't know why he's shouting. Tí kò lọ sí Kotonu kó lọ wá kinní kan báyìí tí wọ́n ní wọ́n fi ń fa ìtàfà yẹn, kẹbẹ̀ sí máa ṣe báyìí, kẹbẹ̀ sí máa gbẹ. Ẹ rò pé ẹnìkan lẹ lógún ni. Malaika yẹn agbọ́nù tán pé ó gbowó gan, ṣó lè gbàrú ẹ̀? Ṣé wọ́n lè gbà? Ẹ tún gbọ́ wọn torí
Burúkú sọ̀rọ̀, mo ti gbé ẹ sí speaker.
ó ń sọ fọ́kọ ẹ̀
Ikú gbóná ló máa pa ìyá ẹ̀.
Ikú pé ló máa pa ìyá ẹ, ó máa gbogbo yín ẹ máa gbogbo yín máa kú, ẹ máa kú sójú títì ni.
torí òbò.
Gbogbo yín máa kú sójú títì. Gbogbo yín máa kú sójú títì ni. Olórí burúkú ni gbogbo yín. Olórí burúkú ni gbogbo yín. Tó bá ti dóyàwó yín, ẹ lọ kú dànù. Wọ́n dóyàwó yín, ẹ̀ ń ké. Ẹ ti ya wèrè. Ta ló dóyàwó ẹ, olórí burúkú? Gbogbo Instagram agbọ́ lọ́la, everything mo máa print out lọ́la.
A ti gbọ́ ṣèbóun la analyze
Olórí burúkú, wèrè. Ogun ló máa pa ẹ́. Ogun ló máa pa ẹ́. Ogun ló máa pa ẹ́.
torí òbò Àdùkẹ́.
Olórí burúkú. Ẹ̀ ń pariwo pọ́n dóyàwó yín, wọ́n dóyàwó yín, ẹ̀ ń pariwo síta, ẹ ti ya wèrè.
Ah ah.
Olórí burúkú sọ̀rọ̀, mo ti gbé sí speaker.
Ah, why tí ò ṣe ní pariwo síta?
Kí ló ṣe ókè kí ló? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀?
Yomi Gold ni.
Ókè, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ya títọ́ pé Yorùbá ni mí. Blood mo dẹ̀ ṣe, ọmọ kan tó ń pè blood. Nine straight blood, ó àbúrò burúkú yẹn.
Ókè, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí nínú
Kí ló ṣe òkè kí ló.
Sọ̀rọ̀.
So Obo Aduke.
Bọ̀bọ́ yìí ti ń tó ìyàwó mi, lọ tó ìyàwó mi mọ́ inú ọ́fíìsì ẹ̀.
DJ YK múlẹ̀.
Bọ̀bọ́ yìí ti ń tó ìyàwó mi, lọ tó ìyàwó mi mọ́ inú ọ́fíìsì ẹ̀.
DJ YK múlẹ̀.
Bọ̀bọ́ yìí ti ń tó ìyàwó mi, lọ tó ìyàwó mi mọ́ inú ọ́fíìsì ẹ̀.
DJ YK múlẹ̀.
So Malaika ló lọ ló ń sọ pé ó lọ, ó ti pẹ́ tí bọ̀bọ́ yìí ti ń dóyàwó òun, ó lọ dóyàwó òun mọ́ ọ́fíìsì ẹ̀. Ìyẹn Malaika, the guy, bọ̀bọ́ yìí ló ń sọ̀rọ̀ yìí, bọ̀bọ́ yìí, ohun ẹ̀ nìyẹn. Ẹ rí pé ohun ẹ̀ ò là. Àwọn àbúrò ẹ̀, àwọn etí ẹ̀ káàkiri Amẹ́ríkà káàkiri ni wọ́n ti gbé ogun jáde. Ogun fẹ́ ṣẹlẹ̀ nítorí òbò Àdùkẹ́. So wọ́n ń pe gbogbo àwọn culprit yẹn. Mo bí pé ṣáà fi Lateef ẹsẹ̀ ìgúngún yẹn kí wọ́n má gé ní Amẹ́ríkà tó wà. Ẹ ṣáà ní kó jókòó sí inú ilé torí ó wà lára àwọn tí wọ́n ń wá, wọ́n ń tẹ̀dí ní. Bọ̀bọ́ yìí dẹ̀ rèé, kò ń ṣẹran rí lọ. So ó lọ dó ìyàwó ẹ̀ mọ́nú ọ́fíìsì. Màláìkà nìyẹn o. Ẹ ó dàn torí mi ò lè jẹ́ kó fún mi copyright.
My people, for this life, after God, try to fear women.
DJ Khalifa, play sound lórí Sandy.
Every day of your life, use 18 hours to fear women.
More music on DavePlay.com.
Remaining hours, use and fear who no fear women. Obìnrin.
So àwọn tó dó Màláìkà ẹ tó dó gẹ̀yìn rè gẹ̀yìn àwọn tó dó ni. So Màláìkà ló lọ dó ìyàwó ẹ̀ mọ́nú ọ́fíìsì. Ẹ ti gbọ́ ohùn ẹ̀ sìn. Mo ń bọ̀ o. So I will read for you people. So earlier yesterday, after Aduke don use police and EFCC threaten Mosh, I hope people are understanding me, and that one don't stay with his friends. That is, Mosh went to stay with his friends. Aduke came to the house again and packed all the goats and stacks of money in the house. She picked few of her things and carried her children. MC Oluomo already booked another ticket for her. MC Oluomo already booked another ticket for her. And for her, she was planning to run to abroad via Cotonou route, as Mosh don call all in friends for help or say make them delay Aduke if dem see am. Talk. Story short sha, na where Aduke dey do roborebe, then catch am. Mosh sent police to pick am, but was not present at the scene. They sha made Aduke write statement say she no go move an inch until dem do DNA tests. So while all this wahala was going on all around, Aduke side prick sef, they call am, they fire am left and right. But that Malaika, they para. Ṣé ń gbọ́? But that Malaika, they para. Say why they mention him name? Hey, ẹ padà bà ojú Màlá jẹ́. MC Oluomo on the other side say nothing dey happen. But that Shatta and Lateef no say pin to avoid prick flying on Mark app. The person wey Mosh and him friends come face na Yomi Gold Oloko cause trouble. The one wey knack reach where give Aduke belle still come the naming give Afa money. Ìyẹn Yomi Gold olójú yọbọ yìí o, ice kò ń gbà olójú èdè yìí o. Wọ́n ní ó wá sí naming ceremony. Ó fi aláàfáà lówó. They say when this matter start, say Malaika come say ẹ máa gbọ́ o. Meanwhile, MC Oluomo on the other side say nothing dey happen. Malaika dey para say why they mention him name.
Ẹ padà bà ojú Màlá jẹ́. Bọ̀dá Shatta and Lateef no say pim to avoid prick flying on Mark app. The person wey Mosh and him friends come face na Yomi Gold. You heard the voice note. Oloko cause trouble. The one wey knack reach where give reach in give Aduke belle still come the naming ceremony give afa money. Ah, ẹ̀yin ọkùnrin, ẹni guts, just the same way some women get guts, they go go wife birthday, husband go invite them, wá lọ sí birthday ìyàwó lé. Ẹ rí pé ẹ̀yin ọkùnrin náà, ayé yín ta síbí, ẹ̀yin náà terrible, ẹ̀ ń ṣe, ẹ̀ ń tó àfojúdi, ẹ̀ ń dó àfojúdi. You understand? So ẹ̀yin náà ẹ̀ receive wọ̀tọ̀wọ̀tọ̀. This guy no do well. Òun gan ṣe dáadáa, and I understand why yo. Ó mọ̀ pé gbogbo àwọn guys yìí, street guys ni wọ́n. Do you understand? But Yomi ni wọ́n máa fi ṣe scapegoat. If to say at Ibrahim Chatta talk àti Malaika àti MC Oluomo, ó mọ̀ pé street guy ni wọ́n. So kò ní, ó máa fi wọ́n lẹ̀, ó máa jẹ lọ. Ṣọmọ á ti bìlí pé wá kò ní tiwọn wájú. Malaika ológun lòun tiẹ̀, so wá ti wò pé wá kò ní tiwọn wájú, because kí ló lọ ṣe ní ọ́fíìsì ìyàwó níyàwó tí ò ń fa zip sókè? Ẹ jẹ́ àsọ̀tọ̀, ó lè má máa sọ̀tọ̀ fún yín. Kí lẹ̀ ń fa zip sókè fún? Kí ni TMC tó ń ra ticket fún ìyàwó lé oníyàwó lé? Why can't you call them and settle it? Tó bá pé you know the wife too. Gbogbo yín, ẹjọ́ ń bẹ lọ́rùn fún yín. Ẹ fìyà jẹ bọ̀bọ̀ yìí, ẹ fìyà jẹ. Can you take it? Nǹkan tí máa ṣì máa béèrè ni pé ṣẹ́yìn jẹ́yìn lè gbà kí wọ́n máa dó ìyàwó yín? Bí Wàsíù ṣe sọ pé ìjẹ́wọ́ lè gbà kí wọ́n gbé ìyàwó ẹ̀ sórí ẹsẹ̀? Nǹkan tẹ́ ẹ̀ lè gbà, ẹ ṣe fi ń lọ ọmọkùnrin. Kò wá ń ṣe, it's not just a boy, a man, it's a man tó dúró tán, tó ń tọ́jú ìyàwó, tó capable, tó dúró tán, tó dúró, tó ṣẹ́kù. Kí ojú má rí ibi pé kóun má kún kékeré ni ò ṣe tátọ̀nà. Ó wà panà ẹni tó tọ́jú ìyàwó ẹ̀ tùdá, tó máa ṣe pé àwọn obìnrin míì aláìnítẹ́lọ́rùn ni wọ́n, lójú kòkòrò ni wọ́n. Iṣẹ́ la mọ̀ pé mọ́bìnrin ṣe ṣìnà, ọkọ ẹ̀ ò capable ló máa mọ́bìnrin míì ṣe ṣìnà. Bọ́kọ ẹ̀ ní kí ló wá ń wá? Gbogbo àwọn tẹ kó sílẹ̀ mi rí tó fine tó kọ ẹ̀. Wàláì, ó tún wá lówó, ọkùnrin dá, ó dúró tán. Why is it that good men always unlucky? They always get bad, bad women. Very good men. You understand? When you see you will see good men, they always unlucky. Àwọn ọkùnrin báyìí, wọn ò ní fẹ́ obìnrin tó máa gbé wọn gẹ̀rẹ̀. Wọ́n máa fall into women like this, their hand. Just like when good women too are, some of them are unlucky, they will fall into the hand of men that are terrible. Ó dùn mí gan fún bọ̀bọ̀ yìí. So, furthermore, now Yomi Gold Oloko cause trouble. Okay, because he went, the wahala too much oh. Lagos State no sleep since 2 days now. Wọ́n nílé Èkó sìn, aside the ọ̀rọ̀ currency tí wọ́n ò rí owó gbàǹbà, wọ́n ní ọ̀rọ̀ yìí Èkó sùn. In Lagos State now, these men, because of Obo Aduke, àwọn èèyàn wò sùn. GLB, hey, who can send the voice note ìjà ni. So, Lagos no sleep oh. Since 2 days now, as then they call Yomi, himself they reply them, say they knack their wife, why then they cry? In fact, they want they carry court matter enter like this. So say anywhere where they see Yomi, they go touch am anyhow. The situation on ground now is that the police has been involved and families trying to tell them not to come online again to watch their dirty. Yahoo boy jam aṣẹ́wó ó ń lọ ni o. Use 24 hours fear women o. Wọ́n ní ká lo 24 hours ká fi bẹ̀rù àwa obìnrin. Wọ́n ní kí gbogbo wa ká jókòó fún 24 hours, ká má mumi, ká má jẹun. That we should fear women.
Lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, that we should use 24 hours. Mo sọ pé 1 hour, 24 hours, kí gbogbo wa àtèmi àti wọ́n obìnrin, that we should go and fear ourselves pé àfòbò balẹ̀ ayé jẹ́. Ẹ lè imagine torí òbò sìn, Lagos is undergoing unrest, not because of presidential election o. Òbò àwọn court ti dìde o. To be continued. So they say, they see when they see Naomi pé wọ́n máa nà pa ni. Use 24 hours, fear women o. Still borrow another 8 hours. Jọ wọ́n ní pé after 24 hours ẹ̀kẹ́ tún yá 8 hours ká fi rò ó ọ̀rọ̀ àwa obìnrin, ká fi fear ara wa. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Àwa obìnrin, wọ́n ní a ní lọ́wọ́. That what we are causing with nǹkan tá a gbé sábẹ́ yìí. Èmi ò understand nǹkan tádùkẹ́ gbé sábẹ́ o tó cause trouble tó tó yìí. This trouble is, they said Lagos State have scattered. They said we should join another 8 hours. Join. Two pikins, ọmọ méjì, and no one is for your husband. Ah, ìyẹn dùn mí. Two children. Ah, ayé le. One for Feso in Yankee. Wọ́n ní ẹni tó wà ní America yẹn, his name is Feso in Yankee. One for Yomi Gold, Yeye Briti o Twe. I come in peace o, igi ewédú ò ní wó pa wá o. May we not jam Aunty Aduke. Pín kárí ilé ṣínṣin o. She's not even remorseful. She see they threaten the husband join o. Orí ẹ̀ ò tiẹ̀ pé tí ò bá wà remorseful. Á jẹ́ pé ẹ wò ẹni tí wọ́n bá ti kọ pé ó máa ṣẹ̀sín wo, á wọ mọ́tò no matter what, bó jẹ́ last minute kò tí ì ṣẹ̀sín, á yìí ṣe á wọ mọ́tò, á yá wọ mọ́tò báyìí pé ẹ̀sìn ò òun máa ṣe ni. Irú èèyàn báyìí ṣó yẹ kó sì máa threaten ọkọ ẹ̀? Ṣó ṣe dáadáa fún bọ̀bọ̀ yẹn? Kò ṣe dáadáa. Anybody that they see with her or on the phone, anything, gbogbo everybody, ọlọ́pàá ni gbogbo wa máa kó everybody ni. Wàláì, ó jẹ̀bi bọ̀bọ̀ yẹn, ó jẹ̀bi bọ̀bọ̀ yẹn. Yeah, she's at fault. Nobody can explain it to me. I can't see you people. Ẹ jẹ́ kí n lọ sí, ẹ jẹ́ kí n lọ bóyá màá rí yín, torí mi ò ríru chat báyìí tẹ́ pé èmi nìkan ni mo dá sọ̀rọ̀, èmi nìkan ni mo dá parí ẹ̀. Ah, láyé mi, mi ò ríru chat báyìí. Are you people here at all? Ah, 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 wàláì, chat yìí ó ga. After a long I'm catching up with lifetime. Ah, okay, let me see. I can only see four comment. Ibi tẹ́ ní kí n gbà wọlé yìí, I don't understand it o. Folarin, Folashade says, shameless Aguye don use Punani sweetener for the shameless men. Mommy Aluko, Aduke ti dàgbòrò rú. Ah, ìgboro ti dàrú o, Mommy Aluko. Mopsy cakes and event just dey laugh, dey go. Somebody is saying Adebisi is Oshukoya is kissing Oluwatosin MJ Joe. Oluwatosin Adekola, thank God after a long time. Okay. Olabisi Ibekwe, she's shameless, very, very shameless. Please let this give more stars, please. Let me start going because I'm not me ò gbádùn chat ẹ tí ẹ share no. You people didn't share. Only 70 something shared. No, it is poor. Only 70 something shared. Why? And you people were up to 700 and something. Yes, 70 something shared. But irú kí lélẹ̀, why? Only 70 something shared. Ah, ga o. Oh, ga o. Ah, no. Oh, ga. You people didn't share. Only some. Yeah, you are going. I just got in. No, please don't go. Ah, Adebisi, I have to go. I've been here since 8 now. I've been here since 8. So I have to go. You understand? So at the end of the day, although I have long weekend, so tomorrow will be business time with Yeye With K-Money Signatures. I have long weekend. We have bank holiday on Monday. So me, I have long weekend. Even the kids are not going to school. Yeah, so it's a good one for me. So it's sad. Let's be real. This case is a typical case of ìyàwó aláìnítẹ̀lọ́rùn. There's no reason for her láti máa dó gbogbo àwọn people yìí. Ẹ jẹ́ á sọ òótọ́. When men are doing it, it's two things. It's either the man is a gigolo, ó lọ ń ṣe ṣìnà níta tó ń gbowó lọ́wọ́ àwọn obìnrin, or he is rich, òun ló ń fún àwọn obìnrin lówó. Am I making sense? So she now, I don't know if she gives Yomi money, because àwọn yẹn, àwọn talikamania tó wà láàrin wọn, Yomi, Ibrahim Chatta, ó kàn ní demonstration ni, mi ò rò pé ó ní tangible kankan. What's the other guy? Lateef náà, ó kò tọrọ, bò kì í ṣe pé àrírú ẹ̀rí kankan fún un. She understand? So èmi ò mọ reason tó ṣe ń fẹ́ àwọn yẹn. Bóyá for young sex, bóyá kò, maybe she doesn't love her husband. Òun gan fúnra ẹ̀ àtọkọ ẹ̀ wó dẹ̀ fit, because bọ̀bọ́ yẹn fine, òun náà kàn wá okay. You understand? She's just okay. So I don't know what is happening. Maybe there's something that we don't know. You understand? MC Oluomo olówó, but however, her husband and MC Oluomo, I personally would think that she has a very good looking husband. And then the fact that she's the only wife of the man, as far as we know, why go and stay with somebody that has three wives? Why dating? Why even allow him see your pata? He's married with three wives. Ṣó ti jẹ wọ́n tán ni? And in the industry, MC Oluomo is for everybody. Why allow such people into your punani? I'm kind of gutted, like I'm just thinking in my head, kò yé mi rárá ọ̀rọ̀ àwa obìnrin. That's why GLB says, and it's a good advice, let's go and sit down and really sit down for 24 hours. After you finish thinking as a woman of yourself, come and borrow another 8 hours, join her. That is 30-something hours. I mean, 32 hours, if I'm correct. Yeah? To think about women, about we. Kò túlétúlé ni wá. Daleru, daleru. You have that. You have that. A man takes care of you. He's doing everything. Even when they saw you doing shina, they told him, kò gbà wọ́n gbọ́. Gbà tọ́lọ́run máa wá mú ẹ. You know this phone, ó máa ń tú àṣírí gan. Wàláì phone, many people, phone ló bà ayé wọn jẹ́. No matter how perfect you are, we say one day is for the owner. Má ṣe ní ògùn ẹ̀. Má ṣe ní ògùn ẹ̀. One day, they go catch you. Oh, so you better now. Ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ jẹ́ ìyàwó lé, eléyìí ló jẹ́ kó jẹ́ fèyí kọ́gbọ́n fún yín. Ó ti ń jẹ lọ. Ó ti ń jẹ lọ. She has been shopping them, this man. She has been enjoying it. You understand? She has been, you know, everybody is been shopping her, and her husband is just doing, giving her the money, giving her Range Rover. She has been doing big girl, big girl. At the end of the day, ó ṣẹ̀sín o. Wo, wàláì wo kò tí mọ̀ ẹ̀sìn yẹn. You know these men, they will continue. Malaika will still go and fuck other people. Bó ṣe ibi tó ti wà tó ti ń complain, á yìí dó àwọn ìyàwó ẹ̀. Á sì tún dó àwọn kan tó sì gbẹ, tó sì gbogbo wọn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Táwọn yẹn náà yìí ń dúró pé kó wá sùn pẹ̀lú wọn. Tí wọ́n yìí fún. We know about people that have been crying on the social media pé ó gbá wọn, ó gbá wọn. So what is it tẹ́ ń wá kiri? Tọ́lọ́run ti fún yín. God has given you a man like that. You know, the pains I have is that the man is taking care of her. Ìyẹn ló ń dùn mí. Even if he's not even taking care of her o, kó bá ti lọ́kọ tó dáa, tó ṣáà love ẹ. Why do you want to go for men tó ti níyàwó tiwọn? Wọn ò tiẹ̀ nẹ́yọ̀ kan o, ó kó wọn sí, ó kó wọn báyìí ni sínú ilé.
Kí ló ń wá kiri? Olè olójú kòkòrò. Ó wá délẹ̀ tán. First thing you will do to disgrace the man is to do DNA. Wàláì kò yẹ kó bí ẹ́. DNA will clear every anger. In fact, the man that I'm seeing, ó máa bẹ̀bẹ̀ ni. Ẹni tó sì lè máa ní òun fẹ́, if he's not send the girl, and wàláì, ó máa máa lọ ni. He still has feelings. I won't be surprised if he forgives her. But tó bá jẹ́ ọmọ ọkọ ni o, kò yẹ kó forgive ẹ̀. Tó bá jẹ́ pé ọmọ ọkọ, nítorí àwọn eléyìí ó ti pọ̀ jù. Eléyìí ó ti fi ọkọ ṣépè fún. Kò ń ṣe ẹyọ kan, ó wá kó wọn jọ bí olórí burúkú. Tó bá ṣe test yẹn, DNA, ah, kò lè forgive ẹ. Tó bá jẹ́ pé àwọn ọmọ méjèèjì true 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 not being get, ah, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Oh. And I give her few years. By the time you see her, you'll be disappointed. Don't you know that it's all these men tẹ́ ẹ fẹ́, bó ó ṣe ń tọ́jú ẹ tó fún ẹ lọ́kàn balẹ̀, òun ló ń jẹ́ káwọn olóòórùn yìí náà ní àwọn fẹ́ dó ẹ. Tọ́kàn ẹ̀ ò bá balẹ̀, when you were single, did you see any of them say they want to marry you? Ọkùnrin kan tó wá da, a good man decides to now give you the privilege to make you a queen. Àwọn kan wá ń yẹ pátá díẹ̀. Why tí wò ṣe fẹ́ ẹ sílé? Why didn't they marry you? They won't have married you because they didn't see you as a wife material. Ẹ̀yin ọ̀dẹ̀ mumu, you now allow all this men kó máa yẹ ń pátá. Ìdí tó ti taka, tó ti fi taka ìtaka ìtaka agbábúra bí wọ́n ṣe tó ti fi dó gbogbo wọn kó tó má rì wo ò fẹ́ sílé. Èèyàn kan wá wò ẹ́, a man that takes care of you, that is a man that really believes pé ah, ìyàwó òun fẹ́ káwọn èèyàn máa rí báyìí, kó máa bèèrè pé ah, ìyàwó Mosh, ìyàwó Mosh. Ó wá bẹ̀rẹ̀ sí fòbò ẹ ṣe orí burúkú kiri. It's upstairs. Ó wá bẹ̀rẹ̀ sí fòbò ẹ, ó wá fi ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìwọ lójú tí o ojú tí o ojú kinní kan, kinní kan ṣọ̀rẹ́ mi tó ní ojú òtí ẹ̀ wo. You and your friend, your family, àwọn parents ẹ, gbogbo ẹ o disgrace ìdílé yín. Say shame on you. Yomi Gold wá ń bí ice kò ń gbá ọ lójú edé. Your case is becoming terrible on the social media. I believe this is the reason why your second wife left you. There must have been something about paternity fraud that that girl left you for. I believe that this secret that leaked to GLB must come is because of you. Ní àṣírí ìṣètò. Because àti December ń bí báyìí la sì ṣe case ẹ tó sì kúrò nǹkan títa tiẹ̀ bọ́ síta náà ni àfìfọ́ títí ẹ̀ síta ni pé kò kó ice cream gbá ojú ẹ̀ bọ́ta. Wo tí wo ẹ àti ìbẹ̀rẹ̀ yá yìí orúkọ ẹ tó, you are back again. We open your file again in the courtroom. So definitely, for your marriage to break up lately and you came out saying you don't deserve your wife, your wife is good, she deserves better, there must be something about all this matter in the matter. You know that day I was saying that eyes kò ń gbá olójú edé àǹfààní àdúgbò. I said that this your eyes, what you are doing, it shows that you are not doing very well with women. Pé o ní lọ́wọ́. Why? O tún ní gods. O ní sì wọ́n ti they want to involve cult. Wá kàn waste ẹni. Wo Nigeria, wo America bíbá. They will even try and help you look bóyá wọ́n lè rí killers. Nigeria, àwọn tó níláárí ju ẹ lọ, Bọ́lá Ìgè, ṣé o gbọ́ ẹni tó pa Dípọ̀ politician? Ṣé o rí pé ààrẹ ẹni tó pa? Wákọ̀ Délé Gíwá dọ̀la ààrẹ ẹni tó pa. A lot of àwọn court kíní tó pààyàn nígbà táwọn school, wọn ò rí killer àwọn dọ̀la. Wákọ̀ waste ẹni. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Gbogbo èèyàn máa kàn ká bàbá lójú porodomi yẹn, ayé o, ó tán. Wákọ̀ waste ẹ. Àwọn èèyàn gidi jàǹkànjàǹkàn, wọn ò rí killer àwọn dọ̀la ní Nàìjíríà. Àwa jẹ́wọ́ tó ìjà mẹ́ni. Do you know the killer of MKO Abiola?
Àmọ̀dọ́lá. Abacha, do you know the Àmọ̀dọ́lá? Ara jẹ́wọ́. Wo, they will just forget you. Wo, lọ tọwọ́ ọmọ ẹ báṣọ. Go and put your hand. Go and tọwọ́ ọmọ ẹ sínú aṣọ and stop all this your gararara. Stop it. I trust Dimeji. Ó ti ó dákẹ́. Ó mọ̀. Tẹ́lẹ̀bí bá ti mọ ẹ̀ra ẹ̀ lẹ́bi àti ṣátà, ó mọ̀ pé tí wọ́n bá waste ayé àwọn gbogbo èèyàn yín mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí nǹkan kan tó máa jáde ń di ẹ̀. Ṣé Mr. Latin ló fẹ́ lọ máa gba Mr. Latin tí ò sí help tó fẹ́ ṣe fún yín nígbà tẹ́ ti ẹ̀ normal? Ṣé òun ló fẹ́ ké pé wó pa yín? Ẹ bá ti ṣùwà mùtàmùtà, wá pa yín ni, kì í ṣèpè. Ẹ̀yà, you better go and hopefully this DNA will not bring out your name. If e bring out your name, just carry your load and move to Cotonou. Ìyẹn Yomi ni o. Jọ gbé báàgì ẹ kó lọ sí Cotonou torí ó ti balẹ̀ jẹ́ nìyẹn. Ó ti balẹ̀ jẹ́. You still have the guts. Ó sì ń bully ọkọ. Òun sọ pé onídàáyàwó yín ẹ̀ ń ṣe kíní kan. Ó dé ó tún gàràrà. Torúkọ ẹ bá yọnu ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn pẹ́rẹ́, ọmọ tí wọ́n gbé tiẹ̀ yẹn. Kó yá gbé báàgì ẹ alẹ́ báyìí, kó dress like obìnrin. Ibẹ̀ ní acting career ẹ máa ti surface. Kó yá sá lọ, kó gbaná omi, kó gba sea, kó gba water, kó swim, kó bọ́ sí Cotonou straight or Ghana. Má jẹ́ kárí ẹ mọ́ Nàìjíríà, kó bá níṣẹ́ ara ẹ, má jẹ́ kó bá níṣẹ́, kó bá níṣẹ́ ara ẹ, because táwọn people yẹn bá jí, tí wọ́n bá rí tó bá mọ̀ pé lọ́wọ́ nú oyún ọmọ yẹn ni o, kó tètè tẹra ẹ nínú, kò yà bára ẹ sọ tó bá mọ̀ tó tún. You now still have the God. You went to do the you went to the ìyẹn ló tún dùn máa yẹn tí wọ́n ní wọ́n di máa yẹn mú kò lè sùn pé you went to now give àwọn aláàfáà lówó, tún lọ síbẹ̀ níjọ́ kó mọ. The memory will be, ó máa ta ọkùnrin yẹn lórí ni. Ẹ̀yin tẹ́ ń dóyàwó níyà, tẹ́ tún dó àfojúdi, tẹ́ tún takúláyà, ẹ tún dúró gbáyìn, ẹ fẹ́ bà ayé ọkùnrin yẹn jẹ́ ni. Bọ̀bọ́ yẹn náà níyàwó ní bàbá. Kó yá wá bó ṣe máa sá lọ kúrò Nàìjíríà, gbàgbé career ẹ, owó mi nìyẹn. Advice ti máa fún ẹ nìyẹn, because gbà tí everybody, you see pé gbogbo àwọn tó kù, they are not fighting them because wọ́n rí i pé wọ́n ní ẹni tó first born America ló yẹn wà, ìwọ ní ti Nàìjíríà bẹ, àwọn tó kù wọ́n ní wọ́n kàn dá sínú ara wọn sára ẹ̀ ní wọ́n do ni. Ìwọ wọ́n ní wọ́n gbọmọ lára married man. Ah.